Kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Tinubu láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nípa ti àwọn alákòóso rẹ̀. Alága àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú níṣekúṣe lórílẹ̀-èdè Nàìjíríà, Olúkáyọ̀dé Olúkóyèdè ló ti sọ di mímọ̀ pé àwọn ti tọpinpin owó rọ̀gùrọ̀gù kan dé iléeṣẹ́ ẹ̀sìn kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ilẹ̀ Yorùbá ló ti fi òǹtẹ̀ lu Pa Ayọ̀ Adébánjọ gẹ́gẹ́ bí adarí ẹgbẹ́ náà ní ilẹ̀ Yorùbá. Olóyè àgbà kan nínú ẹgbẹ́ Ohanaeze Ndigbo ló ti bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe gùn lé àbẹ̀wò aládàáni lọ sí ìlú Paris. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ìgbésẹ̀ ìfàsẹ́yìn àwọn orílẹ̀-èdè bíi Burkina Faso, Mali àti Niger láti ọ̀dọ̀ àjọ ìṣọ̀kan ECOWAS ní ilẹ̀ adúláwọ̀ ló ti dàbí ìpinnu tí ó ṣe gbéyẹ̀wò. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Kenneth Omeruo ló ti ṣe ìkìlọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Angola wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles kò wá ṣeré níbi ìdíje AFCON. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójópò ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà Tajudeen Abbas ó ti rọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nípa ti àwọn alákòóso rẹ̀ tí wọn kò ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí alákòóso ní orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe kọ̀ láti wá ojútùú sí ìṣòro tí orílẹ̀-èdè Nàìjíríà kojú lásìkò yìí. Ọ̀rọ̀ yìí ló jẹyọ lẹ́nu abẹnugan Tajudeen Abbas níbi ìpàdé àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin tó wáyé ní ọjọ́ Ìṣẹ́gun pé àsìkò ti tó láti ṣe àgbéyẹ̀wò ìlànà tuntun fún ọ̀nà àbáyọ sí ìṣòro kan tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ọ̀rọ̀ ètò ààbò àti àwọn ìṣòro mìíràn. Ó ní ìgbésẹ̀ yìí ló pè fún ọ̀nà àbáyọ lójú ẹsẹ̀. Lákòótán, abẹnugan Abbas rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti jáwé sóbì nípa ti ìṣèjọba ààrẹ àti àwọn alákòóso rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà láti lè wá ojútùú sí gbogbo àwọn nǹkan tó dàbí ìṣòro tí orílẹ̀-èdè Nàìjíríà kojú. Alága àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú ní kúmọkùmọ lórílẹ̀‐èdè Nàìjíríà EFCC, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Amòfin Ọlá Olúkóyèdè ló ti sọ di mímọ̀ pé àjọ EFCC ló ti tọpinpin owó bílíọ̀nù 7 náírà lọ sí iléeṣẹ́ ẹ̀sìn kan ní orílẹ̀‐èdè Nàìjíríà, owó tí wọ́n fura sí pé ó jẹ́ ayédèrú owó. Ọlá Olúkóyèdè, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ìpàdé rẹ̀ ìta gbangba pẹ̀lú àwọn ọ̀dọ́, àwọn ẹlẹ́sìn àti àwọn tó ń gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti ní àjọ EFCC ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ owó tí iye rẹ̀ tó bílíọ̀nù 13 náírà lẹ́yìn owó bílíọ̀nù 7 náírà tí wọ́n ṣe àwárí rẹ̀ ṣáájú. Wọn ó sọ di mímọ̀ sí iwájú pé lójú ẹsẹ̀ ló ti gbé igi dínà ìwé tí àwọn fi pe àwọn adarí ẹ̀sìn tí ọ̀rọ̀ náà kàn tí kò dẹ̀ yẹ kí ó rí bẹ́ẹ̀. Olúkóyèdè lákòótán wípé àwọn kò ní tẹ̀sẹ̀ dúró nípa ti iṣẹ́ ìwádìí àwọn lórí ọ̀rọ̀ owó náà. Bákan náà ló mẹ́nuba àṣeyọrí èyí tó ti gbé ṣe lẹ́yìn oṣù 6 tó ti dé ipò alága àjọ EFCC. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ilẹ̀ Yorùbá ló ti fi òǹtẹ̀ lu Pa Ayọ̀ Adébánjọ gẹ́gẹ́ bí adarí ẹgbẹ́ náà ní ilẹ̀ Yorùbá nígbà tí wọ́n yan Ọba Ọládípọ̀ Ọláìtàn gẹ́gẹ́ bí igbákejì adarí ẹgbẹ́ náà. Ìgbésẹ̀ yìí ló wáyé níbi ìpàdé ẹgbẹ́ náà tó wáyé ní ilé Pa Ayọ̀ Adébánjọ tó wà ní Ìsànyà Ògbó. Ìgbésẹ̀ Náà ni wọ́n ṣe gẹ́gẹ́ bí ìlànà ẹgbẹ́ náà, èyí tí wọ́n fi sọ di mímọ̀ wípé ẹni yìí ni yóò máa jẹ́ adarí àgbà fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ilẹ̀ Yorùbá. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú pé adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ẹ̀ka ìlú Ọ̀yọ́ ló léwájú fún ìgbésẹ̀ náà, nígbà tí ọ̀jọ̀gbọ́n Akínyẹmí Onígbìndé ṣe igbákejì rẹ̀ lórí ti ètò náà. Níbi ìpàdé náà ló ti jùmọ̀ ṣe àdúrà ìlera pípé fún Pa Ayọ̀ Adébánjọ àti àwọn àdúrà kankan fún orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé pé ní ilé Pa Reuben Fásọ̀rántì ní ìlú Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo ni wọ́n ti ṣe àtúpalẹ̀ ìgbìmọ̀ adarí tẹ́lẹ̀ nígbà tí wọ́n ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ ọmọ ẹgbẹ́ tó kún fún 21. Lákòótán, níbi ìpàdé náà ló ti rọ gómìnà ní apá gúúsù ìwọ̀ oòrùn, ìyẹn àwọn gómìnà mẹ́fà, láti ró àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn lágbára pẹ̀lú èròjà ogun tí wọ́n nílò láti máa fi gbógun ti àwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Olóyè àgbà kan nínú ẹgbẹ́ Ohanaeze Ndigbo, Okechukwu Isiguzoro, ló ti bu ẹnu àtẹ́ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe ṣe àbẹ̀wò aládàáni sí ìlú Paris, orílẹ̀-èdè France, pẹ̀lú bí ọ̀rọ̀ ètò ààbò, ètò ọrọ̀ ajé àti àwọn ìṣòro mìíràn ṣe dé dúró lórílẹ̀-èdè Nàìjíríà. Isiguzoro, ẹni tó sọ fún Ààrẹ Tinubu láti gbé ipò àṣẹ fún igbákejì rẹ̀ Kashim Shettima láti jẹ́ kí òun náà wá ojútùú sí àwọn ìṣòro wọ̀nyí tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí. Bákan náà, nínú àtẹ̀jáde náà ló ti rọ Ààrẹ Tinubu láti sọ ìdí pàtàkì tó fi gùn lérúfẹ́ ìrìn àjò aládàáni náà lásìkò yìí. Lákòótán, wọn ní ohun yìí ló jẹ́ ohun tí àwọn fi ń sọ̀rọ̀ sókè lórúkọ ẹgbẹ́ ẹ̀yà Ìgbò Ohanaeze Ndigbo ní orílẹ̀-èdè Nàìjíríà, àti pé àsìkò ti tó fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbé ipò agbára lé igbákejì rẹ̀ lọ́wọ́. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ìgbésẹ̀ ìfàsẹ́yìn àwọn orílẹ̀-èdè bíi Burkina Faso, Mali àti Niger láti ọ̀dọ̀ àjọ ìṣọ̀kan ní ilẹ̀ adúláwọ̀ ECOWAS ló ti jẹ́ ìpinnu àgbéyẹ̀wò ní ìbámu èsì ìrètí fún ìgbésẹ̀ kan ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí alákòóso àgbà ní orílẹ̀-èdè Burkina Faso ti ṣe sọ, àwọn orílẹ̀-èdè mẹ́ta wọ̀nyí ló ti wà pẹ̀lú àjọ ECOWAS látìgbà tí ìwà ìdìtẹ̀ ìgbàjọba ti bẹ̀rẹ̀ ní ilẹ̀ adúláwọ̀, tó fi mọ́ níbi tí àwọn ikọ̀ ọmọ ológun náà ti kéde ìpinnu láti fà sẹ́yìn níbi ìpàdé àjọ náà tó wáyé. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde èyí tí wọ́n fi léde lọ́jọ́ Àìkú Sunday, alákòóso Joachimson Kẹlẹ́rì ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ìpàdé ìgbìmọ̀ àjọ náà tó wáyé ní ọjọ́ Ìṣẹ́gun àná. Níbẹ̀ ló ti ní ìgbésẹ̀ àwọn orílẹ̀-èdè mẹ́ta yìí ní ilẹ̀ adúláwọ̀ ló ti bá èròǹgbà àwọn orílẹ̀-èdè wọn dọ́gba. Bí ẹ kò bá gbàgbé pé ìwà ìdìtẹ̀gbà ìjọba ló wáyé ní orílẹ̀-èdè Niger nínú oṣù kẹfà ọdún tó kọjá, ó wáyé ní orílẹ̀-èdè Burkina Faso ní ọdún 2022, nígbà tí ó wáyé ní orílẹ̀-èdè Mali ní ọdún 2020. Lákòótán ìròyìn eré ìdárayá, ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles àti ikọ̀ agbábọ́ọ̀lù Angola lọ́jọ́ Ẹtì Friday yìí, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Kenneth Omeruo ló ti ṣe ìkìlọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Angola pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles kò wá ṣeré níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè Ivory Coast. Kenneth Omeruo, ẹni tó gbá bọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Kismas Pasa, ló ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Jose Peseiro, ìyẹn Super Eagles, ni wọn yóò máa sọ̀rọ̀ lórí pápá nígbà tí àwọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Angola ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final lọ́jọ́ Ẹtì Friday yìí. Kenneth Omeruo lákòótán ló tẹnumọ́ ọ̀rọ̀ pé àwọn kò gbé ẹni wá sùn síbi ìdíje AFCON, àti pé òun ti gbọ́ nípa àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Angola wípé àwọn náà jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ látàrí bí wọ́n ṣe kojú orílẹ̀-èdè Nàìjíríà sẹ́yìn ní ilẹ̀ adúláwọ̀ nígbà kan tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ fìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n níbi tí wọ́n ti kojú orílẹ̀-èdè Nàìjíríà gbẹ̀yìn ni wọ́n ti gbá àmì ayò 2-2.
Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Olórí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà Tajudeen Abbas ló ti sọ di mímọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe ìpinnu lórí àwọn alákòóso rẹ̀. Alága àjọ tó rí sí ẹni bá ṣe owó ìlú ní kùmọ̀kùmọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà Ọlá Olúkóyèdè ló ti sọ di mímọ̀ pé àjọ EFCC ló ti tọpinpin owó bílíọ̀nù 7 náírà lọ sí iléeṣẹ́ ẹ̀sìn kan ní orílẹ̀-èdè yìí. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ilẹ̀ Yorùbá ló ti fi òǹtẹ̀ lu Pa Ayọ̀ Adébánjọ gẹ́gẹ́ bí adarí ẹgbẹ́ náà ní ilẹ̀ Yorùbá. Olóyè àgbà kan nínú ẹgbẹ́ Ohanaeze Ndigbo ló ti bu ẹnu àtẹ́ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe ṣe àbẹ̀wò aládàáni lọ sí ìlú Paris, orílẹ̀-èdè France. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ìgbésẹ̀ ìfàsẹ́yìn àwọn orílẹ̀-èdè bíi Burkina Faso, Mali àti Niger láti ọ̀dọ̀ àjọ ECOWAS ni wọ́n ti sọ di mímọ̀ pé ó yẹ fún ìpinnu àgbéyẹ̀wò. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Kenneth Omeruo ló ti ṣe ìkìlọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Angola pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles kò wá ṣeré níbi ìdíje AFCON. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ọ́jọ̀kan bí a bá ṣe ń múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.